Ènìyàn, ènìyàn, ènìyàn tó múlẹ̀ ayé kókó. Ènìyàn, ènìyàn, ẹni tó yan tirẹ̀ tó sáyé dá wa ìlọ.
Lásán láyé òun ìbá rí. Lásán ni gbogbo wa ìbá wà o. Ká ń péyàn ní ṣẹlẹ́dùmarè ni. Ẹja lónìí bó àbẹ̀kẹ́ mo tún débi ìṣe mi. Dídé mo débi ẹ̀rọ gidigba tí ń bẹ nínú ibú kí gbogbo mùtí mú wọ̀ ó wá nǹkan òfìdílé ẹ̀mọ́ gbóhùn lẹ́nu mi Àbẹ̀kẹ́ mo tún dé. Ẹ wò mí wò, ọ̀rọ̀ èèyàn tí ń jọ́ máa darí òrùn èèyàn àbídí yànyàn ni mo mú sọ gbogbo kó wá wá. Ṣebí pé ní kò wé èké àsáké olóbùrò àsìmọ́ké. Mẹ́bí gbogbo wa la kúkú mọ̀ wípé ìgbé olóbùrò kì í ṣe gbẹyẹkẹ́yẹ. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni pé ẹja ló ní ikú ó ṣe yàtọ̀ láàrin gbogbo ẹni ìkẹ́ni. Ẹ wá nǹkan fi ìdílé ẹja jọmọ gbọ́rọ̀ yíyẹ wò ó.
Ènìyàn tó múlẹ̀ ayé kókó. Ènìyàn, ènìyàn, ẹni tó yan tirẹ̀ tó sáyé dá wa ìlọ.
Ẹ bá bá ń dáhùn ìbẹ̀rẹ̀ iná gbogbo kó wá tí ń bẹ ní kalẹ̀ ẹ̀ mọ́ gbọ́ná. Ṣé ọ̀dádá ló dá wá sílé ayé? Ọ̀ṣẹ̀ṣẹ̀ ń lọ́sẹ̀ wá pé ká lọ́mọdé yàn nílé ayé. Ọmọ èèyàn adélé ayé tó ń la jẹ́ èèyàn tá a wá yàn tiwa. Èyí wá ṣe tá a wá yàn tiwa tá a rí rere inú ayé yàn náà. Mo ní kí n dé o, tó ṣe jẹ́ búburú inú ayé kan la mú kókókó tá a wà wọ́n mọ́. Sórúkọ ní ká pé ìrò wá ní àbí ọ̀dádá ló dá wa bẹ́ẹ̀ nínú ọmọ ènìyàn o. Ṣáwo àjòjì ọwọ́ kan òkúkú gbẹ́rù lórí ńlá ṣe é ní àgbájọwọ́ ńlá fi sọ̀yà. Èyí tó mú kí n mọ ní ọ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mo pé ọ́, ó ní kí n finú tán. Ọmọ ìyá mi ló jẹ́, ó ní kí n lọ fọkàn mi balẹ̀. Àmọ́ kí n wá dé tó o ṣe fi ọ̀rẹ́ ọ̀rẹ́ tó fi rẹ́ mi jẹ. Abẹ́rẹ́ ni mo ní kó fẹ́ mi lójú, àṣekìkì ata ló fi sẹ́nu. Ẹ mọ̀wé ni mo ní kó kí n lẹ́yìn, àṣekìkẹ́gùn ló fi ṣọwọ́ o, ọmọ ènìyàn o. Ẹni tó yàn tirẹ̀.
Ènìyàn tó múlẹ̀ ayé kókó. Ènìyàn, ènìyàn, ẹni tó yan tirẹ̀ tó sáyé dá wa ìlọ.
Bóyá lẹ́sẹ̀ ti mọ̀ wípé ìfẹ́ lóṣùṣù ọwọ́ ní tó fi lè gbálẹ̀ mọ́. Mo ní oyin ìṣọ̀kan náà ní ó tí gbogbo wọn fi lè mọ sùn dídùn fún gbogbo wa. Kí wọ́n dé tó ṣùṣù ọmọ ènìyàn tó yẹ kó mọ ọjọ́ ṣùṣù ìṣọ̀kan ṣe wá dòṣùṣù ẹ̀gún mọ́ gbogbo wa lọ́wọ́. Ṣẹ́gbẹ́ ńlá pera wa, ọ̀gbà ńlá pera wa. Mo ní ẹnìkan ńlá pera wa, ó yẹ ká mọ̀ fi ṣọ̀kan wá lọ síwájú ara wa ni. Ṣé bóyá ká mọ̀ gbárùkù tira wa ni kí gbogbo ọmọ wa lọ síwájú ara wa? Ṣé bóyá ká mọ̀ rọra lọ́wọ́ ní láìsí ìtànú rárá o? Mẹ́bẹ́ kúkú mọ̀ wípé ojú ọ̀run tẹ́ rí wọn tẹ́yẹ fò láì farakọra. Àmọ́ ó Dọ́gba ara wa. Kí n dènà ajá sì mọ́ sọ, ajá mọ́ dára jọ̀pọ̀lọpọ̀ ẹni lọ. Ṣebí bá a bá bọ́ ajá fódìdí ọdún kan, dandan ni kó mọ̀ rántí ẹni tí ń bọ̀. Àní dandan ni kájá mo fẹ̀mí ìmoore hàn fódìdí ọdún 10. Ṣùgbọ́n tó bá ti lè dọ̀rọ̀ ènìyàn, dandan ni kọ́rọ̀ wọn dojúrú. Àní dandan ni kọ́rọ̀ wọn dojú tí ń jẹ̀jẹ̀. Ọjà òun gan ló jẹ́ yẹn mọ́. Pàápàá jùlọ téèyàn ń bá fi lè ṣàṣìṣe. Ẹni tí ń bọ́ ni bọ́ bá fi lè ṣàṣìṣe. Bó tilẹ̀ wù kó.